Lówùrọ̀ yìí o, mo dúpẹ́ fàlàwùrọ̀ bí. Ó ń rebi iṣẹ́ mi jẹ́ ń bá nù pàdé o.
Mo jí lówùrọ̀ yìí, mo dúpẹ́ fàlàwùrọ̀ bí. Ó rebi iṣẹ́ mi jẹ́ ń bá nù pàdé o.
Mo jí lówùrọ̀ yìí o, Àlàó. Mo jí lówùrọ̀ yìí, mo jí lówùrọ̀ yìí o, mo dúpẹ́ fàlàwùrọ̀ bí. Mo ń rebi iṣẹ́ mi jẹ́ ń bá nù pàdé o.
Mo jí lówùrọ̀ yìí, mo dúpẹ́ fàlàwùrọ̀ bí. Ó rebi iṣẹ́ mi jẹ́ ń bá nù pàdé o.
Àlàó máa láǹkà sílé mọ̀nà, mo dúpẹ́. Kẹrù bá dúpẹ́, ẹrú àgbà mi sí. Jíjí tí mo jí, ayọ̀ ni mo bá jí. Ojúmọ́ òní o, ojúmọ́ ire ni kò jẹ́ o.
Mo jí lówùrọ̀ yìí, mo dúpẹ́ fàlàwùrọ̀ bí. Ó rebi iṣẹ́ mi jẹ́ ń bá nù pàdé o.
Mo ń jáde lọ́lẹ̀ ni o. Mo ń jáde lọ́lẹ̀ ni o. Mo ń wá jíjẹ mímu lọ kí n má kún tí ó jẹ mí. Àkóbá àdàbà yàgò lọ́nà mi ò fẹ́. Lọ́mọdé pẹ̀lú àgbà jẹ́ kó fìrè wá mi rí.
Mo jí lówùrọ̀ yìí, mo dúpẹ́ fàlàwùrọ̀ bí. Ó rebi iṣẹ́ mi jẹ́ ń bá nù pàdé o.
Kàbáyà yà ni ẹni ayé ń fẹ́ òkú ojúmọ́ tó bá mi kò ń jẹ mí wá, mo ń lọ sọ́fíìsì tèmi, màìdíyà ó dàbọ̀.
Ìyàwó mi ó dàbọ̀.
A kú ojúmọ́ èní o, a kú ojúmọ́ èní, ọkọ mi àlálà ó ọ̀kín o, Bàdéwálé, ẹ kú òwúrọ̀. Ṣé dáadáa lẹ jí? A kú iṣẹ́ àná o, ṣé kò rẹ́ra? Ojúmọ́ èní, ojúmọ́ ire ni. Yá fi sùn, bá mi fi ṣọ́ ẹ ṣọ́kọ mi ò máa ìdíyà ó dàbọ̀.
My dear, ó dàbọ̀.
Sweetie mi ó dàbọ̀.
My dear, ó dàbọ̀.
Olólùfẹ́ mi ó dàbọ̀.
My dear, ó dàbọ̀.
Àfàyọ̀ pàdé lálẹ́ o.
My dear, ó dàbọ̀.
Èyí á sùn wọ́n.
My dear, ó dàbọ̀.
Iṣẹ́ kékeré owó ńlá.
My dear, ó dàbọ̀.
Olówó orí mi ó dàbọ̀.
My dear, ó dàbọ̀.
Ìyá ó dàbọ̀.
Ìyàwó mi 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 ó dàbọ̀.
Olólùfẹ́ mi ó dàbọ̀.
Ìyàwó mi ó dàbọ̀.
Ojúmọ́ bá ti mọ́ ṣe bọ́yẹ̀ alákedere. Àní bójúmọ́ ti mọ́ o. Àní bójú bá ti mọ́ ṣe bọ́yẹ̀ alákedere. Ojú tó mọ́ mi lónìí yóò, ojúmọ́ ayọ̀ ni kò jẹ́ o. Bójú bá ti mọ́ ṣe bọ́yẹ̀ alákedere.
Ojúmọ́ bá ti mọ́ ṣe bọ́yẹ̀ alákéde. Ojúmọ́ tó mọ́ mi lónìí o, ojúmọ́ ayọ̀ ni kò jẹ́. Ojúmọ́ bá ti mọ́ ṣe bọ́yẹ̀ alákéde.
Ó ti bí ìyá sísá sísá tù ó ti bí ìyá. Mo dúpẹ́ fọlọ́run bọ̀. Ọba tó pa mí lálẹ́ àná jí mi sáyé lówùrọ̀ yìí. Tèmi ò tójú oorun lójú ikú ṣe rí pọ̀rọ̀ mi tọpẹ́. Àfi dúpẹ́ fọlọ́run. Alhamdulillahi, alhamdulillahi. Alladhi ayanu, alladhi ayanu. Adama amutanu wa ilayhi nushuru. Mo dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fọlọ́run, ojúmọ́ ayọ̀ ló mọ́ mi.
Ojúmọ́ bá ti mọ́ ṣe bọ́yẹ̀ alákéde. Ojúmọ́ tó mọ́ mi lónìí o, ojúmọ́ ayọ̀ ni kò jẹ́. Ojúmọ́ bá ti mọ́ ṣe bọ́yẹ̀ alákéde.
Ẹ̀dá bá mọ̀rẹ́ Ọlọ́run, tó bá mọ̀rẹ́ Ọlọ́run, tó bá sùn tó bá jí, ó yẹ kó dúpẹ́ fọlọ́run, tó rọ́pò ló sùn tí yóò jí. Ọ̀pọ̀ ló jí sọ́ọ̀sì bí ìtú. Ogun ẹgbà mi ẹgbà mi, kò ṣẹlẹ̀ sínú ilé mi, kò sì ní ṣẹlẹ̀ sí
Mọ́ ṣe bọ́yẹ̀ àlà kedere. Ojúmọ́ tó mọ́ mi lónìí o, ojúmọ́ ayọ̀ ni kò jẹ́. Ojúmọ́ bá ti mọ́ ṣe bọ́yẹ̀ àlà kedere.
Ìláyé Ọlọ́run ọba, ìláyé Ọlọ́run mi, mo ṣe tán mo rẹ̀ bí iṣẹ́, dákun fi ṣọ́ ẹ̀ṣọ́ mi. Kẹ́mi mákẹ́lẹ́ ṣù lọ́nà o, Kẹ́mi má ṣe kàgbọ́n kò bá mi pa lílọ bíbọ̀ mi mọ́, tó bá mi kẹ́ ọ̀gá mi, tó bá mi kẹ́ ọ̀gá mi, àlàyé ló wà màláìka Ọlọ́run. Gbogbo lílọ bíbọ̀ wọn, bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn, ilé iṣẹ́ máa ṣe jóná, bá mi gbọ́wọ́ wọn sókè o, bá mi gbọ́wọ́ wọn sókè, torí lókèlókè lóye wọn. Ojú tó mọ́ mi, ojú tó mọ́ mi, ojú tó mọ́ mi, ojúmọ́ ire ni kò jẹ́.
Ojúmọ́ bá ti mọ́ ṣe bọ́yẹ̀ àlà kedere. Ojúmọ́ tó mọ́ mi lónìí o, ojúmọ́ ayọ̀ ni kò jẹ́. Ojúmọ́ bá ti mọ́ ṣe bọ́yẹ̀ àlà kedere.
Morning, sir.
Morning, sir.
Ah, báwo ni, báwo ni, báwo ni?
Ẹ káàárọ̀, sir.
Ṣé wàá òkè? Ṣé nǹkan dùn?
Adúpẹ́, sir.
Ó ti bí yá ń kọ́, ṣó ti dé ọ́fíìsì?
Kò tí ì dé, sir.
Ó dáa, ẹ sọ fún Àṣìṣà kó tó bá ti dé kó wá bá mi lọ́fíìsì nísinsìnyí.
Ok, sir. Èè, ó ga o. Mo ṣé ò máa fura pé nǹkan kan wà láàrin ọ̀gá àti ọmọ tí bí àyíká?
Bíi ti báwo? Èmi ò fura kankan o.
Ẹ rí o, ọ̀dẹ̀, o ò lè fura. Ṣé wo ò rí pé lemọ́lemọ́ ó ti bí àti ọ̀gá ń pọ̀ ṣá? Anyway, aṣojú wa ṣá.
Tọ̀ dé o.
Bọ́mọdé báyàjú ságbà, ọmọlẹ́yìn aṣẹ́rú ẹ̀fọ́. Bọ́mọdé báyàjú ságbà, ọmọlẹ́yìn aṣẹ́rú ẹ̀fún. Ọ̀yàjú kọ́ ọ̀gá mi, sábàbí ló jẹun pẹ́ dé.
Ọmọdé báyájú ságbà, ọmọlẹ́yìn aṣèrú ẹ̀ fún. Ọ̀yájú kọ́ ọ̀gá mi, sábàbí ló jẹ́ ń pẹ́ dé.
Ọ̀gá mi o, ọ̀gá mi, látago 6 ìdájí ni mo ti jí kúrò nílé. Súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ó dọ̀kù ló jẹun pẹ́ dé. Ẹ má bínú ọ̀gá mi, mi ò fi ṣètò yájú. Ẹ má ṣe bínú ọ̀gá mi, mi ò fi ṣètò yájú.
Ọmọdé báyájú ságbà, ọmọlẹ́yìn aṣèrú ẹ̀ fún. Ọ̀yájú kọ́ ọ̀gá mi, sábàbí ló jẹ́ ń pẹ́ dé.
Bí mo ṣe wọ́fíìsì nísẹ̀yìn o, a ní bí mo ṣe wọ́fíìsì nísẹ̀yìn náà jíṣẹ́ fún mi pẹ́ ti dé. Wọ́n sọ pé bèrè mi pẹ́ sọ pé tí n bá ti dé kí n máa jókòó kí n wá pípé ìyọjú sí yín. Ẹ má ṣe bínú ọ̀gá mi, ẹ má bínú ọ̀gá mi, sábàbí ló jẹun pẹ́ dé.
Ìyá ọmọlúwàbí ní kò níwà kó lọ yàyà, ẹni Ọlọ́run bá dẹ̀ fún gbogbo rẹ̀ lọ́ba ṣe fún.
Ìyọmọlúwàbí ní kò ní wọ́n kó lọ́yàyà. Ẹni Ọlọ́run bá dẹ̀ fún, gbogbo rẹ̀ ló bá ṣe fún.
Ó ti bí alọ́yàyà, àṣìṣà tó níwà kan. Ó ti bí alọ́yàyà o, àṣìṣà tó níwà kan. Ó tún sọmọlúwàbí, àkàndá Ọlọ́run ni. Ó tún sọmọlúwàbí o, àkàndá Ọlọ́run ni. Oníwà rere làṣìṣà.
Ìyọmọlúwàbí ní kò ní wọ́n kó lọ́yàyà. Ẹni Ọlọ́run bá dẹ̀ fún, gbogbo rẹ̀ ló bá ṣe fún.
Ìwà rẹ̀ tí ó ń wù yìí ni mo fi nífẹ̀ẹ́ sí ẹ̀ gan. Nínú àwọn staffs mi tábà ti close níbi iṣẹ́, àjọ mi á débi kan. Àṣìṣà tún má bòyá o. Àṣìṣà tún má bòyá. Àṣìṣà tún má bòyá, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́.
Ìyọmọlúwàbí ní kò ní wọ́n kó lọ́yàyà. Ẹni Ọlọ́run bá dẹ̀ fún, gbogbo rẹ̀ ló bá ṣe fún.
Ẹni èèyàn bá fẹ́ dọ́kàn kí la ó lè ṣe fún? Ìfẹ́ tí mo ní sí ẹ ló jẹ́ mú ẹ wá bí.
Ẹni èèyàn bá fẹ́ dọ́kàn kí la ó lè ṣe fún? Ìfẹ́ tí mo ní sí ẹ ló jẹ́ mú ẹ wá bí.
Ẹni èèyàn bá fẹ́ dọ́kàn kí la ó lè ṣe fún? Ìfẹ́ tí mo ní sí ẹ ló jẹ́ mú
Fẹ́ dọ́kàn kí la ó lè ṣe fún. Ìfẹ́ tí mo ní sí ẹ ló jẹ́ mú ẹ wá bí.
Àṣìṣà tún máa bẹ̀rù má ṣe yáyà rárá. Mọ́tò kẹrù ó bá ẹ̀ kó yáyà rẹpẹtẹ. Ìrà rẹ̀ lọ́kàn balẹ̀ àṣìṣà kò séwu.
Ẹni èèyàn bá fẹ́ dọ́kàn kí la ó lè ṣe fún. Ìfẹ́ tí mo ní sí ẹ ló jẹ́ mú ẹ wá bí.
Torí inú lẹ́tà wa yìí àṣìṣà ti yẹ ni. Mo fi dùnnú pẹ́ láyọ̀ mo fi dá ẹ lọ́lá. Mọ́tò tó wà ní kàyàn lásìsà ti yẹ ni. Àṣìṣà máa sọ fẹ́ ní kan pé mo dá ẹ lọ́lá o.
Ẹni èèyàn bá fẹ́ dọ́kàn kí la ó lè ṣe fún. Ìfẹ́ tí mo ní sí ẹ ló jẹ́ mú ẹ wá bí.
Ọ̀gá mi Máláìka, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ọ̀gá mi aláyélúwà, ẹ ṣeun, mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ bẹ́ ṣe dá mi lọ́lá o. Ọlọ́run wá ṣẹ̀san, aláwùrà yìí ó ṣẹ̀san, inú mi dùn gan ni.
Ẹni èèyàn bá fẹ́ dọ́kàn kí la ó lè ṣe fún.
Mo dúpẹ́ oore tẹ́ ṣe
Ìfẹ́ tí mo ní sí ẹ ló jẹ́ mú ẹ wá bí.
Èmi ò mọ bí n bá ṣe yọ, bóyá ṣe ní kí n máa jó. Mo lẹ́mi ò mọ bí n bá ṣe yọ, bóyá kí n fò sókè o. Ẹ wo mi ṣùṣù, ẹ dá mi lọ́lá. Ẹ wo mi ṣùṣù, ẹ tún dùn mí nínú. Lọ́lá Muhammadu, Ànábì bàbá Fátímọ̀, ẹ ò ní mo fi ọrẹ́ o. Lọ́lá Rasulullah, ọlá yìí ọmọ lẹ́kùn.
Ẹni èèyàn bá fẹ́ dọ́kàn kí la ó lè ṣe fún. Ìfẹ́ tí mo ní sí ẹ ló jẹ́ mú ẹ wá bí.
Ẹ̀ẹ́n, ó ga o. Èmi náà ń sọ, ó ti bí yá Màláìka lóòtẹ́ẹ̀lì ó dáná.
Hello, hello, ọ̀rẹ́ mi.
Hello ọ̀rẹ́ mi.
Hello, ọ̀rẹ́ mi.
Hello ọ̀rẹ́ mi.
Mo rẹ́ mọ́ lágége.
Hello ọ̀rẹ́ mi.
Wo iná jó lórí omi.
Hello ọ̀rẹ́ mi.
Mo rẹ́ díẹ̀ tó ń jòkúta.
Hello ọ̀rẹ́ mi.
Ah, ẹni ayé fẹ́ ń bò lò wá wo ayé ti fẹ́ parẹ́ sísí fìmù wò lọ́wọ́ mi ò dẹ̀ lè jáwọ́ ó tán àfi kí wọ́n gan wò níbẹ̀ lọ́wọ́ bí ṣe ń sọ̀rọ̀ yìí ọkọ ẹ pẹ̀lú àṣìṣà wọ́n bẹ nílé ìtura kódà wọ́n ti gba kọ́kọ́rọ́ wọ́n ti wọnú yàrá lọ ṣótán ẹ bí òtán ẹ ṣebí mo sọ fún ẹ tipẹ́ báwọn méjèèjì fẹ́ra wọn ọkọ tí ikú onírọ́ ṣótán ẹ bí òtán ẹ òun ọ̀rẹ́ o.
Ọ̀rẹ́ mi, kí mo gbọ́ tó wí yẹn o. Ẹ ṣé kì í ṣàṣìṣà? Ó ti bí atẹ́mi fúnra mi mọ̀. Sẹ́kìtì ọkọ mi aláwọ̀ màláìka. Kò jẹ́ rí bẹ́ẹ̀, mo fọwọ́ ẹ̀ sọ̀yà. Ó ti sọ ti pẹ́ ṣùgbọ́n mi ò ní gbà. Mo tán sọkọ mi kò ní dárú ẹ̀ láṣà. Wo màá tún máa rí ẹ, màá tún máa rí ẹ o.
Màá tún máa rí ẹ.
Àkìkí, màá tún máa rí ẹ o.
Màá tún máa rí ẹ.
Jẹ́ ń pọkọ mi aláwọ̀ màláìka.
Màá tún máa rí ẹ.
Jẹ́ ń béèrè pé níbo lọ́kọ mi wà náà.
Màá tún máa rí ẹ.
O píkẹ́ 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 ṣáà rí pé mo bí sí bá ń sọ fún bá ń bá sọ̀rọ̀.
Hello, my dear. Hello, my darling. Hello, my dear. Hello, my darling. Ṣé network ni àbí kí ló dé? Mi ò gbọ́ nǹkan kan o.
Hello, my dear.
Kí ló dé náà? Sísà gbé kọ́ọ̀lù Kó má má jẹ́ nǹkan tá kì í sọ òótọ́ mà.
Hello, my darling. Àbí kí ló dé? Mi ò gbọ́ nǹkan kan.
Hello, madam.
Bó ṣe wí yẹn kọ́ ló.
Bó ṣe rí ẹ̀kọ́ lórí.
Àní bó ṣe wí yẹn kọ́ ló.
Bó ṣe rí ẹ̀kọ́ lórí.
Gbọ́tẹ̀nù mi jẹ́ kí n sọ̀rọ̀.
Bó ṣe rí ẹ̀kọ́ lórí.
Òsì gbọ́tẹ̀nù mi jẹ́ kí n sọ̀rọ̀.
Bó ṣe rí ẹ̀kọ́ lórí.
Mo nífẹ̀ẹ́ mo fẹ́ gùn.
Bó ṣe rí ẹ̀kọ́ lórí.
Àní mo nífẹ̀ẹ́ mo fẹ́ gùn.
Bó ṣe rí ẹ̀kọ́ lórí.
Àṣegbọ́tẹ̀lẹ̀ kan àyà mi.
Bó ṣe rí ẹ̀kọ́ lórí.
Èmi ò bá sì sá ó ti bí a.
Bó ṣe rí ẹ̀kọ́ lórí.
Ṣé bó mọ̀ pọ́ mọ ṣẹ́ mi mà ní.
Bó ṣe rí ẹ̀kọ́ lórí.
Oníṣòro mo ṣe ràn án lọ́wọ́.
Bó ṣe rí ẹ̀kọ́ lórí.
Àní kò ní ìyá mọ́ kò ní bàbá.
Bó ṣe rí ẹ̀kọ́ lórí.
Kò dẹ̀ ní ìyá mọ́ kò ní bàbá o.
Bó ṣe rí ẹ̀kọ́ lórí.
Mo fẹ́ lọ́kùnrin èmi ò fẹ́.
Bó ṣe rí ẹ̀kọ́ lórí.
Mi ò jẹ́ sojú méjì àyà mi.
Bó ṣe rí ẹ̀kọ́ lórí.
Aláìlúwà mi ò gbàgbọ́. Ó ti bá débi pé ó gbalẹ̀ fásitì sàtù. Ó ra mọ́tò fún un ní kò pẹ́ kò pẹ́. Olówó orí mi ò ṣẹ̀ mí. Kò bá má jẹ́ àti sásẹ̀kìtì. Kò bá má jẹ́ àti sásẹ̀kìtì ooo.
Bàbá má fi yẹn ṣèbínú, ẹ̀yà mi má fi yẹn ṣèbínú. Bàbá má fi yẹn ṣèbínú, má fi yẹn ṣèbínú. Àfúyàn nílé kọ́ kò má dọ́là wá kú, má fi yẹn ṣèbínú. Inú dúkìá wa kò má dọ́là wá kú, má fi yẹn ṣèbínú. Ṣé lókè òkè lọ́wọ́ abúni ń gbé, má fi yẹn ṣèbínú. Jẹ́ ká gbà pọ́lẹ́ láṣẹ fún, má fi yẹn ṣèbínú. Ọlọ́run ọba yóò san wá lẹ́san rẹ̀, má fi yẹn ṣèbínú.
Wọ́n ní bójú bá ń ṣe pé ká ṣàlàyé fojú, ìdọ̀tí ojú ọjà ó lè fọ́ ní lójú.
Bójú bá ń ṣe pín ká ṣàlàyé
Wọ́n ní ká ṣàlàyé fojú.
Ó lè fọ́ ní lójú.
Torí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn jẹ́ ṣàlàyé.
Àṣìṣàtú o, àbí kí iná ń pè ẹ́ o? Ó ti bí a, àbí kí iná ń pè ẹ́ o? Ó tójọ́ mẹ́ta o tí mo ti ń gbọ́. Wọ́n ló ń fọkọ́ mi. Ṣùgbọ́n mo sọ wípé mi ò ti gbàgbọ́.
Irọ́ ni, ẹ má gbàgbọ́ mà.
Tó bá rí bẹ́ẹ̀, ó jẹ́ lọ jáwọ́ torí ó máa tẹ́ o.
Ah, madam, torí Ọlọ́run ẹ má jẹ́ ń tẹ̀, ẹ jẹ́ ń ṣàlàyé, mi ò lè ẹ́bà fọkọ yín, ẹ ṣe sùúrù kẹ́ gbọ́ tèmi, ẹ gbọ́ tẹnu mi, ẹ gbọ́ tẹnu mi, madam.
Nǹkan ju nǹkan lọ o. Ah, ṣé fìrìgbọ̀n ni kò bá ẹlẹ́rù ni? Àbí kí ló rí tó fi wá ru ọwọ́ ò tètè lọ jáwọ́.
Bójú bá ń ṣe pín ká ṣàlàyé fojú, ìdọ̀tí ojú ọjà ó lè fọ́ ní lójú.
Ó ti bí yẹ kó dá ò jẹ́ ń ṣàlàyé fún ẹ. Ìwà bò sí ọwọ́ ẹ gbogbo ẹ̀ la kúkú rí. Ìyàwó ọ̀gá ẹ ló fẹ́ máa bá ṣòrogún. Jẹ́ǹkì yẹn nílọ̀kan, jẹ́ǹkì yẹn nílọ̀kan, jẹ́ǹkì yẹn nílọ̀kan, ó dá kí o lọ jáwọ́.
Tètè jáwọ́ Àzízàtù lọ jáwọ́.
Èyí náà tún gbà mí gbọ́.
Tètè jáwọ́ Àzízàtù lọ jáwọ́, jáwọ́ lọ́rọ̀ ọkọ mi, mo wí fún ẹ tó.
Tètè jáwọ́, Àzízàtù lọ jáwọ́.
Mo máa rògbò àbí irú kí leléyìí?
Tètè jáwọ́ Àzízàtù lọ jáwọ́.
Ah,
Alágàbàgebè nìyẹn, mùnáfìkì túlétúlé, ìgbẹ̀yìn ní ká máa wò fọlọ́kù àdá ẹ̀. Iṣẹ́ lọ́ní ò wá ṣe, iṣẹ́ lọ́ní ò wá ṣe, iṣẹ́ lọ́ní ò wá ṣe, ọ̀pọ̀lọpọ̀ ló ń rànjú mọ́.
Ojú bá ń ṣe pín ká ṣàlàyé fojú.
Èmi á ṣàlàyé fojú o, ó lè fọ́ ni lójú.
Mi ò fẹ́ ọ̀gá mi, Ọlọ́run mọ̀ sí. Ah, mi ò fẹ́ ọ̀gá mi, mi ò fẹ́ ọ̀gá mi, Ọlọ́run mọ̀ sí. Ẹ ò bá gbà mí gbọ́ o, ẹ ò bá gbà mí gbọ́ torí Ọlọ́run mi. Torí èmi gbọ́ mọ̀ pé ohun tí yóò dá ò dá, ohun tí yóò dá ò dá, ohun tí yóò dá ò dá, mi ò lè ṣerú ẹ̀ láyé.
Mo dákẹ́ ẹnu ẹ, alábòsí sunkún rojọ́, kí ló gbójú lé gan-an tó ń kì ẹ́ láyà náà? Bí o bá tó bẹ̀rù, ó yẹ kó tó yìí ṣáájú. Bí o tó bẹ̀rù, ó yẹ kó tó yìí ṣáájú. Ká ní kúrò níbẹ̀ yẹn, ká ní kúrò níbẹ̀ yẹn, ká ní kúrò níbẹ̀ yẹn ò, ibẹ̀ yẹn kì í ṣàyè ẹ. Ojú bá ń ṣe pín ká ṣàlàyé fojú, ìdọ̀tí ojú ọ̀dà, ó lè fọ́ ni lójú.
Àkìkí bí kì í ṣe pé ọkùnrin olójú. Àní o, bí kì í ṣe pé ọkùnrin olójú. Kí ni tó rí lára òsì bíyà? Kí ló rí lára àṣìṣà? Ayé gbà mí o. Ẹ̀wà sísá ẹ̀tún wo kì í fàyà. Tọ́ba sọ pé kọ́ wa mú nǹkan níbẹ̀, talẹ̀ máa mú nínú àwa méjèèjì? Àlàó jọ mí lójú, wàhálà yóò yà mí lẹ́nu. Tètè jáwọ́ àṣìṣàtù lọ jáwọ́ jáwọ́ lọ́rọ̀ kan mi ò mọ̀ wí fún ẹ tó.
Ó ti yá, Ọlọ́run tó lóní.
Ya Rabbi.
Ọlọ́run tó lọ́lá.
Ọba Tààlà.
Jẹ́ kẹ́ni mi yóò dùn ó.
Ya Rabbi.
Bẹ́ẹ̀ni mi bá dùn ó, jẹ́ kọ́lá mi yóò dùn